Hallelujah. Mo kí gbogbo wa lónìí fún orí ọ̀fẹ́ tá a tún ní láti fi gbàdúrà papọ̀. Níbikíbi tó o bá wà, mo fẹ́ kó tẹ ọwọ́ ẹ síwájú. Jẹ́ ká jọ gba àdúrà yìí. Ní orúkọ Jésù Kristo Olùgbàlà. Gbogbo ọwọ́ tó tẹ́ síwájú yìí lórúkọ Jésù, o ò ní fi wọ́ òkú ọmọ máyà o. Ọwọ́ tó tẹ́ síwájú yìí lórúkọ Jésù, o ò ní fi gbé òkú ọmọ sin. Mo gbà aládùúà lórúkọ Jésù, ọwọ́ tó tẹ́ síwájú yìí, o ò ní fi sìnkú aya. Lórúkọ Jésù, o ò ní fi sìnkú ọkọ. Tá a bá rí gbogbo àgbàná tó le tàbí àwọn àgbàná tó rọ̀ tá a ti ta sínú ọwọ́ tó wà tó tẹ́ síwájú yìí, lórúkọ Jésù, ó yá kó máa bá iná jáde. Ọfà gbèsè nínú ọwọ́ tó tẹ́ síwájú yìí, mo wí ní orúkọ Olúwa, lórúkọ Jésù, kó máa bá iná jáde. Gbogbo àwọn ọfà ṣe dànù, gbogbo ẹ̀yìn ọfà àìlákòjọ nínú ọwọ́ tó tẹ́ síwájú yìí, lórúkọ Jésù Kristi, Ọlọ́run kó fi iná tì wọ́n jáde. Ìwọ bàbá, ìwọ màmá, ìwọ àǹtí, ìwọ ẹ̀gbọ́n, ìwọ bọ̀dá tó ń gbọ́ mi nílé, mo fẹ́ kó o la ojú ẹ kó o máa ṣàmì. Ojú tó o lálẹ́ yìí lórúkọ Jésù kò ní fọ́. Mo gbà á ládùúgbà lórúkọ Jésù, ojú tó o lálẹ́ yìí ò ní fi wo òkú ọmọ o. Ojú tó o lálẹ́ yìí lórúkọ Jésù Kristi ò ní fi wo lórí ọmọ. Ojú tó o lálẹ́ yìí lórúkọ Jésù wàá fi ríre. Mo gbà á ládùúgbà lórúkọ Jésù Kristi, ogun tó ń múni ka ọjọ́ orí, ogun tó máa ń múyàn kíyàn máa ka ọjọ́ orí ní gbogbo ìgbà, ṣùgbọ́n tí kò fi ẹ̀rí sílẹ̀, ṣùgbọ́n tí kò fi àyè ọpẹ́ sílẹ̀, mo gbà á ládùúgbà lórúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù Kristi Olùgbàlà, irú ogun bẹ́ẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn ẹ. Mo wí ní orúkọ Olúwa, irú ogun bẹ́ẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn ẹ. Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 2, ó ní ní ìgbà tí wọ́n bá ń la omi kọjá, wọn òun ó wà pẹ̀lú rẹ̀. Láàrin odò, wọn kì yóò bù ọ́ mọ́lẹ̀. Ní ìgbà tí wọ́n bá rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́. Mo gbà aládùúgbà lórúkọ Jésù, ọfà yóò ní bà ẹ́. Lórúkọ Jésù, ọfà ikú ò ní bà ẹ́, ọfà àìsàn ò ní bà ẹ́. Lórúkọ Jésù, ò ní fi àìsàn sin Ọlọ́run. Gbogbo ogun tó máa ń múni rìtáyà níwájú Ọlọ́run, gbogbo àìsàn tó máa ń múni rìtáyà níwájú Ọlọ́run, lórúkọ Jésù kò ní kọlù ẹ́. Mo ní kò ní kọlù ẹ́. Mo fẹ́ kó o la ojú ẹ kó dẹ̀ tẹ́ ọwọ́ síwájú. Ojú rere, ojú rere, ojú rere Ọlọ́run lórúkọ Jésù, mo pè é sọ̀kalẹ̀ sí gbogbo àgọ́ ara ìwọ tó ń gbọ́ mi tó dẹ̀ ń ṣàmì. Lórúkọ Jésù, ojú rere Ọlọ́run kó máa bá ọ níbikíbi tó o bá lọ. Ó yá, lọ rí ojú rere Ọlọ́run gbà. Níbikíbi tó o bá lọ, ó yá, lọ rí ojú rere Ọlọ́run gbà. Níbikíbi tó o bá lọ, ó yá, lọ rí ojú rere Ọlọ́run gbà. Níbikíbi tó o bá wà, ní orúkọ Jésù Kristi, ojú rere Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ. Nínú ìwé Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 15, níbi tó parí ẹ̀, ó sọ wípé Ẹ́sítérì sì ń rí ojú rere ní gbogbo àwọn tí ó wò. Gbogbo àwọn tó ń wo Ẹ́sítérì ló ń rí ojú rere Ọlọ́run lára rẹ̀. Látòní lọ, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o, látòní lọ, ó yá, lọ máa gba ojú rere Ọlọ́run. Ó yá, lọ máa mọ̀ ṣe. Ojú rere Ọlọ́run kó wà lára rẹ. Gbogbo àdúrà tá a gbà yìí lórúkọ Jésù kò ní ní dènà. Mo ní kò ní ní dènà. Tá a bá rẹ́ni tó sọ pé òun fẹ́ yí padà lórúkọ Jésù Kristi, onítọ̀hún kó fi ẹ̀mí ara ẹ̀ di. Lórúkọ Jésù, kó fi ẹ̀mí ara ẹ̀ di. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.